Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ìlú tó ń pè ní Nàìjíríà, ìran tí wọ́n ń pè níran Yorùbá, tẹ́ bá ń gbọ́ word and opposite, ó ní ìlú méjèèjì jẹ́ sí gbogbo ayé tó kù. Opposite good ó ní Yorùbá. Ẹ ti mọ opposite good. Opposite good ó lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Kí ni problem wa nílùú yìí náà? What do we want? Ẹ jẹ́ nǹkan sọ ti Yorùbá, ká sì fi ti Nàìjíríà lẹ̀. Láti bí ìgbà tí wọ́n ti jí àwọn ọmọ gbé làwọn ọmọ Yíbò tí ẹ̀ ń ta wa bẹ́tà àfúrà àmọ́ rárá. Wọ́n wá tajà tí wọ́n rí l'opportunity. Àwa náà dẹ̀ ya ń bá wọn gbé, à ń bá wọn polówó ẹ̀ kiri. Máa tún tún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ìsọ láàárín àti nígbẹ̀yìn program mi. Gbogbo ẹ̀yin tẹ́ ní WhatsApp number mi lọ́wọ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó, tẹ́ máa ń send different videos sí mi, tí ẹnikẹ́ni bá tún send propaganda video sí mi, mi ní báyìí sọ nǹkan. Mo sì máa ń message yín tẹ́lẹ̀, mi ní message yín mọ́. I will block you straight away. Mo fi Ọlọ́run tó dá mi búra. Tẹ́ bá tún ti send messages tó jẹ́ propaganda sí mi, tí n bá ti rí tó jẹ́ propaganda ni, fún pé ẹ jẹ́ kí n fi data mi download propaganda, mo fọlọ́run búra, máa block onítọ̀hún mi. Kí tọ̀hún jẹ́ tó fún mi 10 billion lójúmọ́. Anyways, mi lẹ́ni tó fún mi nírú ẹ̀ náà, mi lẹ́ni tó fún mi lówó lóṣooṣù. Gbogbo ẹnu mo fi sọ, àfi ẹbí kan, ó ti pẹ́, wọ́n máa ń fún mi 10 10,000 àbí nǹkan kan, bí i 10,000 àbí 10,000 náà ni. Wọ́n á kọ kinní kan, this month disbursement empowerment. Wọ́n ti ń fún mi láti last year. Ẹbí kan, wọ́n máa ń send ẹ̀ sí UF account mi. Bó tẹ̀ tó kò jẹ́ owó ọ̀hún, àwọn yẹn á ti kọ minus síbẹ̀ kóṣù tó parí. Tọ́jú ní ẹ bá ti send owó yẹn, àwọn ayé àfiṣe owó tán fẹ́ yọ. Bí tabára dé Nàìjíríà nìyẹn. Lẹ́yìn ẹbí yẹn, mi ò jẹ́ ní kọ̀pọ̀ ní owó lóṣooṣù. So mi fẹ́ mọ bí tọ̀hún ṣe jẹ́. If you send any propaganda message to me, I will block you. Àwọn èèyàn kò dédé pa irọ́, wá gbé irọ́ jáde, ẹ̀ẹ́dẹ́sàré gbà á. Báwo làwa Yorùbá ṣe wà flexible tó báyìí ná? Ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ kò jẹ́ ṣẹlẹ̀ sí Yíbò kí Yíbò gọra wọn, kò jẹ́ ṣẹlẹ̀ sí àwọn nọ́tánà kan gọra wọn, àfi Yorùbá yìí nìkan. Ọjọ́ wo la fẹ́ jáwọ́ nú ọ̀tẹ̀ Yorùbá? Ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa. Ṣé ẹ rí àwọn ọmọ yẹn tó ń gbé àti gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Mo fọlọ́run tó dá mi búra, mo fọlọ́run tó dá mi búra, wàláì wàláì, mo tó pé wàláì, òṣèlú ni, òṣèlú. And this is normal in politics when politics is coming. Ọgbọ́n tí ọgbọ́n burúkú tí Nigerians tún gbọ́ láti máa fi bara wọn lórúkọ jẹ́ nìyẹn. Ayé Goodluck Jonathan ní Nàìjíríà bẹ̀rẹ̀ rú ẹ̀. Ẹ lọ wo propaganda bó ṣe kún orí gbogbo tẹ́ ẹ bá rí lórí social media kọ́ lẹ máa gbàgbọ́. Irọ́ pọ̀. Láàárọ̀ mo ṣe jí ni mo rí pé congratulations, akóríire o, wọ́n ti fi àwọn ọmọ yẹn lẹ̀ o. Irọ́ dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo rí míì ló jẹ́ pé ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ láti 2021, 2020. Mo wà nú ẹni tó ṣe fídíò yẹn, tó bá wọn lo fídíò yẹn nu iṣẹ́ láti 2020.
Lẹ́nìkan gbé síta, ṣé bá sọ fún yín kẹ́ má dìbò fún Tinubu mọ́? Ṣé bá sọ fún yín pé Tinubu ṣe kíní kan? Ṣé bá sọ fún yín pé ayé ẹ̀ ti bàjẹ́? Ẹ kíní kan, ẹ wo tó ṣẹ̀ṣẹlẹ̀ láàárọ̀ yìí, láàárọ̀ yìí ní tó ṣẹlẹ̀ 2020. I just dey laugh. Tí n bá ti rí rẹ̀, máa kàn ra gbé kúrò. Ẹ lọ́wọ́ ní social media, àwọn tó dẹ̀ máa comment nǹkan yẹn jù, ọmọ Yíbò ni. And I want to ask a question. Mo accept ká lé Tinubu lọ, ta ni ká gbé wá? Bẹ́ẹ̀ ló fẹ́ bí Yorùbá mo bí léèrè yìí o. Ká gbà tí kù wá bí kí Fúlàní ṣẹ̀ wá bẹ̀rẹ̀ surgeons, àbí ká gbé Òbí wá káyé Yorùbá bàjẹ́ tán? Èkéyìí tó bá ti wù wá, ká fọwọ́ ara wa choose. Bí wà láti wá campaign fún Tinubu, èmi kọ́ campaign manager ẹ̀, but mo ń pariwo tó ẹ̀ fẹ́ gbọ́ àbí wípé propaganda ni wọ́n ń ṣe kiri so far. Àwọn kan ti dúró, ó yá, ṣe ti trigger, ó yá, wọ́n kàn fire ẹ̀ ni. Ẹ lọ wo ní social media, anybody, ẹ má send this nonsense sí mi mọ́ o. These people want to become Nigeria president at all cost, at all cost. Wọn ò mind nǹkan tó ń kó cost wọn. Bó ṣe ṣẹlẹ̀ ní north ló ṣe ṣẹlẹ̀ bí. Northerners want to become president, Igbos want to become president, they both want Yorùbá to be out. Ẹ̀yin Yorùbá kan náà wá ń pè wọ́n lẹ́yìn gbé yes, ní tó ṣẹlẹ̀ nílùú àfojúrí, ṣé Tinubu ló fà á ni?
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ̀fọ̀ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361.
Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fù Road, Yanko Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó.
Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders, one or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram.
You said northern governors, past or present, Dr. Badaya.
No, current, current. Current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One of them. And they are not looking for money. They have more than enough money. In fact, he told me they just came back from
Ṣé ẹ ti gbọ́ báyìí? Nǹkan tí bàbá yìí wá sọ, èwo ni ò tí ì ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ńgbà tí wọ́n ṣe phase one wọn tán, wọ́n bẹ̀rẹ̀ sí wá pa àwọn lọ́balọ́ba níjòyè níjòyè bí bàbá yìí ṣe sọ. Kí ni ò ì ṣẹlẹ̀? Àbí inú igbó tọ́lọ́wà yẹn náà kọ́ ni wọ́n sọ? Àbí Dr. Badaya, àbí kí ló ṣe ń porúkọ bàbá yìí? Ṣé inú igbó yẹn kọ́ ni wọ́n wà tí wọ́n ti ń ṣe oríṣiríṣi? Àbí gbogbo nǹkan tí bàbá yẹn sọ, ṣé kò ti ṣẹlẹ̀? Ó ti ṣẹlẹ̀, ó ti ré kọjá. Bàbá wa ọmọ borí owó, ẹ bá gbóhùn sókè ẹ kí Ọmọlúkà tún ti jáde. Mo fẹ́ kó bá a sọ̀rọ̀ ìlú ẹkùn ni. Ọmọ borí owó, ẹ bá gbóhùn sókè kí ẹ tún bá tàn mọ́lẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ àti bó ṣe ń ṣẹlẹ̀, kẹ mú mọ́ nǹkan tí bàbá yìí sọ. Ó yẹ bá gbóhùn sókè, torí kì í ṣe pé nǹkan tó sọ báyà bó ṣe ṣẹlẹ̀ gan náà nìyẹn, kódà ó tún ju bẹ́ẹ̀ lọ ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ ṣe, ẹ bá ń gbóhùn sókè, ọmọ borí owó.
Ẹ ṣeun Ájíà, mo kí ẹ̀yin tí ẹ ń wò wá láṣẹ Olódùmarè. Kò sí tí àdúrà tó ṣe tì, ṣùgbọ́n bí èèyàn bá ń ṣe àdúrà náà, ètí gbọ́dọ̀ múra sí tí ó bá ń ṣe kí àdúrà onítọ̀ kó lè gbà ní. Ṣe rí, àwa máa pariwo nítorí pé àwọn tí wọ́n wà nílé, a lè sọ wípé etí wọn di tàbí ojú wọn ò rí ohun tó ń ṣẹlẹ̀. Bóyá ká ní ibi tí Nàìjíríà lérò nípa àìríjẹ, àwọn èèyàn ò mọ̀ pé ogun ti wọ̀lú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wọ́n mọ̀ wípé ogun ti wà ní ẹnu ọ̀nà oníkálukú wa, ọ̀nà àbáyọ òun náà nìkan. Àmọ́ nǹkan kan tó wá ń ṣe mí ní kàyéfì lélẹ̀ tí ó wá ń kọ mí lóminú wípé tá a bá tún wá rí èèyàn kan tó tún wá dìde wípé òun tún ní ọ̀nà àbáyọ kan lọ́wọ́ tóun lè gbà láti ràn wá lọ́wọ́, àwọn kan tún wá kóra wọn jọ, wọ́n tún wá ń ta kò. Eléyìí ni tí ó ń kọ mí lóminú látara wípé nígbà tí èèyàn kan bá lè rí pé ìdówó onídòwó lọ́wọ́ yín, ẹ jẹ́ kóun lọ sínú igbó yìí, kóun lọ bá àwọn Fúlàní yìí, tá a tún wá rí àwọn kan tó dúró pera wọn ní ọmọ Yorùbá, tí wọ́n ń pera wọn ní ìran Yorùbá, tán tún wá dìde, tán wá ń takò wípé tó fẹ́ gba oríyìn ni, pé àwọn kan ti ń ṣe ṣáájú kóun tó ṣe é, òun wá dé, ó fẹ́ gba oríyìn máwọn yẹn lọ́wọ́. Ọ̀rọ̀ yìí tí tún wá ṣe àwọn ọ̀dọ́ tó jẹ́ àwọn àgbààgbà tí wọ́n pera wọn ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn OPC, àwọn Afẹ́nifẹ́re àǹkówò, táwọn náà tó wá ń sọ nǹkan yìí. Eléyìí ó jẹ́ ohun tó yẹ kó kọ wá lóminú jù gan, tó yẹ kí a sọ̀rọ̀ lórí, nítorí pé níbi tá a dé dúró lónìí, níṣe ló yẹ kí gbogbo wa ó jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti jà ìjà yìí, torí kò yọ ẹnì kankan sílẹ̀, kò yọ ọba sílẹ̀, kò yọ ìjòyè sílẹ̀, kò yọ aráàlú, kò yọ mẹ̀kúnnù sílẹ̀. Nítorí pé àwọn aráàlú, ogun tá a fọwọ́ fà ló ń jà wá yìí, ogun àìmọ̀dí ló ń jà wá yìí. Àwọn tí wọ́n sì fọwọ́ fa ogun yìí, wọ́n ní kẹ́yìn ọ̀dọ́, wọ́n ní kẹ́ ẹ bọ́ta, kẹ́ ẹ lọ máa tàkàrà. Wọ́n ní tẹ́ bá tàkàrà, tẹ́ bá ta kúlíkúlí, wọ́n ló lówó lórí, wọ́n ní kẹ́ ẹ lọ máa tàkàrà, kẹ́ ẹ lọ máa. So látàrí ìdí èyí, ẹ ti rí i pé fún alára wa ń la gbọ́dọ̀ gbára wa kalẹ̀. Wọn à ṣe tá àti gbà wá, wọn à lè ṣe tá àti ràn wá lọ́wọ́, ṣùgbọ́n àwa fúnra wọn pé kíní yìí a gbọ́dọ̀ ràn wá lọ́wọ́ ni. Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kan wá. Màá fi ìlú Ọ̀yọ́ tí wàhálà fi ṣe, màá fi ṣe àpẹẹrẹ. Màá rí kí wo yín kẹ́ wá ta tí kẹ́ gbọ́ mi. Kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ló ṣẹlẹ̀ o. Kódà nínú àwọn ìwádìí tó tẹ̀ wá lọ́wọ́ ní alẹ́ àná, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Iléṣà àti Ilé Ifẹ̀ náà báyìí. Iléṣà àti Ilé Ifẹ̀ òun ni settlement wọ́n ń lò, ṣùgbọ́n títọ̀ Ọ̀yọ́ òun ló dé tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ ńsìn. Èèyàn kan dìde, ó ní ẹ má pa àwọn ènìyàn òun mọ́, ó sì gbéra, ó kọrí sí inú igbó níbi tó mọ̀ àwọn èèyàn yìí wà, láì bá wọn jà, láì pa wọ́n, láì ṣe kankan. Within 8 to 9 hours, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní curfew wà, wọ́n declare curfew níbi ìlú tí wọ́n bá ti ń jà.
Tógun bá ti ń ṣẹlẹ̀ ni wọ́n ti máa ń declare curfew. Kí ni ogun tó ń ṣẹlẹ̀ ní Ìbàràpá méjèèje? Curfew yóò wọ Ìbàdàn, kò dé ìlú Ìbàdàn o. Ẹnu ibi tí Olóyè Sunday Igboho fẹ́ wò pé ibi yìí o, òun ṣe tá àti wọnú igbó yìí lọ láti lọ wo tó wà ńbẹ̀, wọ́n wá declare curfew ńbẹ̀. Màá wá sọ nǹkan tó wà ńbẹ̀ tí ò yé ẹ̀yìn yẹn wá, tí ìjọba tí wọ́n hide wọn, tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àṣírí lórí tú. Àwọn ọmọ tí wọ́n kó yìí, wọ́n ní wọ́n ti helicopter kó wọn kúrò ní Old Park tí wọ́n wà, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ní kò rí bẹ́ẹ̀, pé àwọn ọmọ yẹn sì ń bẹ nínú igbó ọ̀hún. Ẹ máa gbọ́ mi o, pé àwọn ọmọ yẹn sì ń bẹ nínú igbó ọ̀hún. Ẹ sì dúró, ẹ sì gbà wọ́n. Èèyàn kan wá dìde, lòun fẹ́ wọnú igbó yẹn lọ. Lóòótọ́ wọ́n ní nínú ìròyìn tí wọ́n ń gbọ́, wọ́n ní wọ́n attack àwọn náà dẹ́gá. Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ because a fẹ́ lọ pa, a fẹ́ lọ battle to battle ni. Èèyàn kan wá dìde, ó lóun lọ bẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wá sọ pé àwọn declare curfew. Kí ló dé tí wọ́n ṣe declare nígbà tí àwọn ọmọ yẹn ti wà níbẹ̀ yẹn for the past 2 to 3 months báyìí, bá gbé 2 months báyìí, táwọn ọlọ́pàá ò sì rí nǹkan kan ṣe sí? Téèyàn kan wá dìde tó ní dandan lá òun fẹ́ wọnú igbó yẹn lọ, tẹ wá sọ pé ẹ declare curfew? Kì í tún wá ṣe nítorí ẹnìkan ní curfew o. Wọ́n declare curfew nítorí pé inú igbó yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ni wọ́n ti ń wakùsà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì mọ̀ sí. Wọ́n dẹ̀ mọ̀ wípé bí olóyè Sunday Igboho bá fi lè wọ bẹ̀, dandan ni kí wọ́n ṣe fídíò ibi tí wọ́n ti ń wakùsà. Àwọn tó dẹ̀ wakùsà yìí kì í ṣe àwọn ọmọ wa, àwọn Fúlàní ni wọ́n ń wa pẹ̀lú àwọn China. Ohun tí wọ́n dẹ̀ fi ń ṣe exchange ní ohun ìjà olóró. Àwọn àṣírí kan ń bẹ tó jẹ́ pé tá a bá tán, tá a bá sọ ọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá lójú ní nìkan lọ̀rọ̀ ilé yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ní nǹkan tó ń ṣẹlẹ̀ lè yé. Ẹ jẹ́ kí ìjọba, ẹ jẹ́ kí wọ́n gbà pé gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá, owó gbẹ̀yìn ọ̀dọ́ bóyá ìwọ́nú gbó yẹn lọ, kẹ́ wá lọ́wọ́ tó ṣẹlẹ̀. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó bá wọnú gbó yẹn lọ. Wọ́n bá wọ inú gbó yẹn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí. Nígbà tí wọ́n lo drone, àwọn Fúlàní ti kọ́ settlement síbẹ̀ inú igbó, inú igbó, inú igbó ìjọba. Inú wọ́n ti ní settlement inú igbó ìjọba. Níbo làwọn ọmọ yẹn wá wà? Níbo náà ká àwọn ọmọ yẹn sí láti ìjọdún yìí? Àìdẹ sọ àdẹ ní commissioner of police, a ní àwọn ọlọ́pàá nílùú Ìbàdàn. Àmọ́ tó bá jẹ́ pé èmi àti ẹ bá ní, wọ́n lè sáré track wa fún cyber crime. Wọ́n lè sáré send the petition fún wa wípé wọ́n kọ petition fún èmi àti ẹ. Wọ́n á send ẹ̀ sí wa within 2 to 3 minutes. Wọ́n á dẹ̀ pè wá pé ẹ Mr. Ọmọlábàjá, Mr. Ọmọbòròwò, ẹ ní petition báyìí, ẹnìkan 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 kọ petition. Wọ́n á dẹ̀ ṣe. That is to say, wọ́n lè ṣiṣẹ́ wọn, but they are doing their job in a wrong way. Ibi tó yẹ kí wọ́n ti lo agbára wọn, wọn nílò, nítorí pé agenda àwọn Fúlàní wọ̀nyí, agenda tó ní agbára ni o. Ṣe rí phase one, phase two, àti rí nǹkan kan o. Ṣe rí àti ẹ lọ kọ ọ̀rọ̀ yìí, fídíò yìí, ìwọ tó bá ní lọ send ẹ sáà, ẹ lọ ẹ fi pamọ́, torí àti rí nǹkan kan, torí wípé tí ilẹ̀ Yorùbá tá a bá lè stand bí ilẹ̀ Yíbò ṣe stand, a máa padà ní problem. Now, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ history Libya àti history Southern Iran, ẹ lọ wo history wọn dáadáa. Àwọn wọ̀nyí, bí wọ́n ṣe wọlé sí àwọn north sí wọn lára náà lélẹ́yìí, bí wọ́n ṣe wọlé sí wọn lára lélẹ́yìí, bọ́n ṣe wọlé ní nígbà tó pẹ́, wọ́n lórúkọ tí wọ́n ń pè wọ́n, ṣé Maradon ni wọ́n ń pè wọ́n. Ìgbà tó pẹ́, ìjọba wa sọ pé àwọn terrorists yóò South Sudan àti North Sudan, pé òkè, ẹ má jẹ́ ká pa wọ́n mọ́, ẹ jẹ́ ká fún wọn ní rehabilitation. Kí ni ẹni tó ti ń pààyàn tẹ́ ẹ wá fún ní rehabilitation? Wọ́n wá rehabilitate wọn sínú government, sínú police, sínú army. Nígbà tó tó stage kan, wọ́n rí wá pé wọ́n ti rehabilitate, wọ́n rí pé wọ́n ti pọ̀ nù sójà dáadáa. Wọ́n wá lọ form group, wọ́n ń pè ní Barakoba. Wọ́n wá lọ form group tiwọn. Now, wọ́n wá overthrow ẹni tó jẹ́ general, olórí àwọn ológun ní Libya. Wọ́n overthrow ẹ̀. Ìgbà tí àwọn tí wọ́n jẹ́ rí ọmọ ológun gẹ́gẹ́gẹ́ nílùú Libya tán máa fura sí báyìí, àwọn yẹn ti pọ̀ jù wọ́n lọ. Wọ́n ṣe overthrow wọn nìyẹn.
Ó tán.
Now, ẹ lọ wo Libya sìn, ẹ lọ wo Iran, ẹ lọ wo Libya sìn. It become a dead war. Wọ́n ti gbà á.
Wàhálà ti ṣẹlẹ̀. Irú ẹ̀, ẹ wo ọmọdékùnrin kan sọ pé òun ti pa tó 100 people. Ẹ wá rí abẹ, ẹ wá sọ pé ẹ fún ní pardon kó máa bọ̀ wá sí ìgboro padà. Ẹni tó yẹ kó jẹ́ pé ọ̀run ni kó tilẹ̀. Now, ìbéèrè mi ní, àwọn ọmọ tí wọ́n jẹ́ àwọn ọmọ Biafra tí wọ́n mú, mélòó nu wọn ni wọ́n fi sílẹ̀? Let us ẹ jẹ́ ká jọ reason pé we are not one Nigeria. Àwọn ọmọ Biafra tí wọ́n ti mú láti jọjọ́ tí wọ́n ti mú Kánú yìí, tí wọ́n pera wọn ní NCA, ASCA àbí lẹ́ń pè wọ́n, ẹ jọ̀ọ́, mélòó ni ìjọba ti fi sílẹ̀ tí wọ́n ti sọ pé kẹ́ ẹ fi yín sílẹ̀ o, ẹ mọ ẹ̀yin náà padà sáà nílùú ọkọ ọ, kí wọ́n fi wọ́n sínú iṣẹ́ ológun? Nínú iṣẹ́ ológun Nàìjíríà lónìí, Fúlàní, according to the reliable source, according to the reliable source, because a ní àwọn informant, according to the reliable source, military reliable source, ṣe rí àwọn ọmọ wa tí wọ́n jẹ́ àwọn ọmọ Yorùbá, wọ́n ti ń fi ẹ̀sùn burúkú kàn wọ́n tó yẹ pé wọ́n ti ń lọ tì wọ́n mọ́lé. Ara ẹ̀ ní boy tí wọ́n ń pè ní boy ará Oǹdó yìí tí ń jẹ́, kí lórúkọ sójà, sójà boy. Ọpẹ́lọpẹ́ pé sójà boy ó wà influential ló jẹ́ kí àwọn èèyàn tètè dìde sí, torí pé tí ì bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbàgbé òun náà síbẹ̀. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yíbò tí wọ́n jẹ́ sójà, wọ́n ti ń wá ẹ̀sùn burúkú kan sí wọn lẹ́sẹ̀, wọ́n ti lọ tì wọ́n mọ́nú, wọ́n tì wọ́n mẹ́wọ̀n. Àwọn Fúlàní, wọ́n ti kó 50% in Nigerian military, 50% now they are going to 80%. By the time tí wọ́n bá wọ 80% by wọ́n pè wọ́n ní wọ́n agenda wọn ni wípé in the next 2 years now, ẹ̀ṣẹ̀ agenda wọn lélẹ́yìí. Wọ́n rí wípé Tinubu ń kàṣẹ́ rí. Mi ò sọ̀rọ̀ òṣèlú bí, ó ń sọ ọ̀nà tí a lè gbà escape, tá a lè gbà bọ́ lọ́wọ́ wàhálà yìí little bit. Ó ní pé ẹ jẹ́ kí Tinubu wọlé. Ẹ má sọ pọ́dọ̀ òṣèlú, ẹ jẹ́ kí n lá o, ẹ dẹ̀ má bú mi. Ṣe rí, tí Tinubu ò bá wọlé ẹlẹ́ẹ̀kejì, you will have issue.
Ìyá jẹ́ pàṣà sí wa lára.
Kí ni issue tá a máa ní ni wípé, ṣe rí issue tá a máa ní lélẹ́yìí now, ẹ jẹ́ kí wọ́n á sọ kí nìkan fún gbogbo ọmọ Nàìjíríà o. Bóyá àwọn máa ṣe topic ní everyday, a sọ pé Tinubu dá o. This is Yorùbá World Media, à ń fẹ́ Yorùbá nation, but at long line, àwọn kankan máa ṣètò yẹ pé a gbọ́dọ̀ lo wisdom àtọpọlọ wa láti lè digest ẹ̀. Now, Tinubu, wait, kí ló jẹ́ tí àwọn northern tí wọ́n ṣe ń tako Tinubu sí? Because wọ́n rí wípé Tinubu ti ń go into reforming Nigeria back to federalism. Now, tẹ́ bá wò ó sìn, wọ́n ti pass state police, wọ́n ti pass ẹ̀sìn bill finally nsìn báyìí. It is now left for the state governor to create their own state police. Inú àwọn Fúlàní ò dùn sí ọ̀rọ̀ torí wípé ẹni tán bá mú ní state kan sìn, kì í ṣe pé wọ́n ń gbé lọ sí Àbújá mọ́ láti lọ dájọ́ ẹ̀. Now, kí wọ́n kàn fi òǹtẹ̀lù, because according to àìsí jẹ́ta sìn, wọ́n ti pass, wọ́n ti ṣe everything. Now, àwọn Haúsá yìí ti rí wípé, àwọn Fúlàní ti rí wípé Tinubu ti ń pín Nàìjíríà, òǹkálukú ti ń dilé ẹ̀ mú, kò dẹ̀ lè pí àwọn Fúlàní yìí. Ó ní wọ́n ṣe ń sọ wípé Tinubu ò ní padà wá lẹ́ẹ̀kejì. The agenda and the aim and objective of Tinubu, bí ó ṣe ṣe ti Yorùbá yìí, òun láti rí i pé ó decentralize tó jẹ́ power of authority ní Nàìjíríà. Tẹ́ bá wò ó, ti gbé àwọn military kúrò ní àwọn agbè kan, àwọn ilé tó gbé lọ sí Port Harcourt, tó gbé lọ sí Èkó, tó gbé lọ sí Anambra. Ó ti ṣẹ́rí ká mọ̀ wípé nǹkan dàrú Nàìjíríà sìn, nǹkan wọ́n, nǹkan wọ́n everywhere o, nǹkan wọ́n ní everywhere níbi táwa wà yìí, torí pé owó yẹn circulate, òun ni ò jẹ́ káwa náà mọ̀ lára. Níbi tá a wà yìí, à ń ra turkey kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń rà á ní ìṣirò bóyá bíi ₦100 tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tó pẹ́, ó di ₦150. Turkey ni o, pálí turkey ni o, ó di ₦150. Àṣà tí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, pálí turkey tá à ń rà ní ₦100 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti di ₦800 báyìí. Ẹ wá compare sówó tiwa mi, mo fi yẹn ṣàpèjúwe ní kẹlẹ, ó wọ́n gan wa àlera mọ́ o. Pálí turkey ni o, ó ti di ₦800 láti ₦100 níbí. The same thing, pálí ẹja lánàá tán máa bá gbé wá láti Nàìjíríà, a máa ra pálí ẹja yẹn ní 200, ní equivalent to 20,000, 30,000 Nigerian money.
Now, pálí ẹja yẹn sìn, ó ti di 100,000 Nigerian money sìn equivalent. So kò síbi tí nǹkan ò ti wọ́n every throughout the world. Ṣe bí apẹ Tinubu ló jẹ tó pé owó yẹn ò circulate ní Nàìjíríà, àwọn kan, àwọn ìjọba yẹn ni wọ́n ń dá owó yẹn ná, òun ló jẹ́ kí àwọn èèyàn ó níṣòro tó pọ̀. Ṣùgbọ́n tá a bá wò ó dáadáa, ìjọba yìí ó ń ká ọwọ́ àwọn Fúlàní kò láti lè tẹ̀síwájú on their own agenda tí wọ́n gbé dání, because tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, tí ì bá ṣe wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ ran Nàìjíríà lọ́wọ́, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, gbogbo aim and objective àti ìpinnu tí Buhari ní tó fi lọ kọ́, tó fi lọ ṣe rélùwéè sí Niger, bó ló lọ ṣe, tí ì bá ṣe pé wọ́n overthrow government yẹn ni, wọ́n á ti achieve close to 90% of their aims. But kí nìyẹn fún wọn ní setback wípé àwọn ológun overthrow ìlú yẹn, ó fún wọn ní setback. Now again, Tinubu náà tó wà bẹ́ẹ̀ sìn, ó fún wọn ní setback. Tí Fúlàní bá fi lè gba, tó bá fi lè wọlé sìn, they will fast track the agenda on a motion de wípé wọ́n á rí àwọn Fúlàní yẹn, àwọn Boko Haram yẹn, wọ́n á wá fún wọn ní multiple rehabilitation into every set and corner of Yorùbá sector, of the Nigerian sector. Nílẹ̀ Yorùbá lónìí, tẹ́ ẹ bá mú Fúlàní pé wọ́n pààyàn, tẹ́ ẹ bá mú ọ lọ sí police station, ẹni tó máa give order ní each state kọ̀ọ̀kan, Fúlàní ni o. Oní head of operation o. Ẹ lọ béèrè wọ àwọn tó bá Fúlàní ní head of operation in every Nigerian police station. Wọ́n máa gbàṣẹ láti Àbújá ni. Tẹ kódà tẹ bá mú wọn dé, wọ́n á ní tẹ bá mú wọn dé police station, wọ́n ti pass circular pé any Fúlàní tó bá mú dé police station, they should release him. Ní circular tí wọ́n pass, tàbí wọ́n fẹ́ change ẹ̀. So pé Tinubu kan tiẹ̀ lè sọ wípé okay o, he make a move láti lè decentralize Nigerian police, lẹ jẹ́ ká sọ pé kudos to him, because gbogbo àtàbà mọ tí kíní ìdá tó máa ṣe ètí, ó máa really help wípé ní each state, wọ́n á create their own security with full ammunition to tackle insecurity. Eléyìí á dẹ̀ tún lè reduce ìpànìyàn, ìjínigbé, ìlọlọ́gbà díẹ̀. Ilẹ̀ Yorùbá á ti lọ o, àti ìmọ̀ ni o. Ní Kwara State lónìí, 12 settlement, 12 Yorùbá settlement ló ti dahoro báyìí ní Kwara State, unless if you are not familiar to social media or news or information. 12 Nigerian community, Yorùbá, 12 Yorùbá community ni wọ́n ti dahoro báyìí, Kwara State. Then
22, 22 local governments.
22, yeah. Tá bá wá di pé ilẹ̀ rọ́, tá bá di pé ilẹ̀ ti dá, wọ́n á lọ máa gbé bẹ̀, wọ́n á bẹ̀ settlement. Wọ́n wá náà Fúlàní, wọ́n ní àwọn làwọn níbẹ̀. Wọ́n wá di pé bàbá bàbá wa ló wá tẹ̀dó sí ibí yìí. Ìgbà tí bàbá bàbá wa tẹ̀dó sí ibí làwọn wá gbé ibí yìí ló bá wá tán o.
Òun ni wípé bàbá wa Májàsọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Ẹ kú ìfọmọlúàbí ṣe o, ẹ kú ìṣàkín. Ààbò Olúwa dájú lórí yín àti gbogbo àwọn tí ẹ kó sẹ́yìn ní agbára àṣẹ Ọlọ́run. Nǹkan tó wá jọ wá lójú ń bẹ̀ ni wípé gbogbo alámọ́rọ̀ èèyàn tí Sunday Igboho jẹ́, ìtẹríba ní ká sọ ni, ìfẹ́sọ́mọlàkejì ní ká sọ ni, oore ṣíṣe síta ní ká sọ ni. Ìyẹn ni pé nígbà táwọn ọmọ Yorùbá tó kóra wọn jọ wípé áá, àwọn ò ní gbà, nítorí wípé igi gọngọrọ kó má gun lójú ńkọ́, òkèrè láti ń wò àná àti pàápàá wọ́n ní ìfẹ́ kan ṣoṣo la fẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ lọ béèrè wò, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ ń sìn, gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ tí wọ́n bá Májàsọ́lá ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ń sìn, kò sí wípé bóyá ẹlẹ́yàmẹ̀yà kankan wà nú ẹ̀. Àwọn gbogbo oríṣiríṣi àwọn tó kóra wọn jọ fún ètò ààbò ilẹ̀ Yorùbá, gbogbo àwọn hunters ni, àwọn méjì ó bàjẹ́ security services tó kóra wọn jọ lóríṣiríṣi, títí tó fi mọ́ gbogbo àwọn tí wọ́n wà ní abẹ́ Gani Adams ni wọ́n kóra wọn jọ tí wọ́n lọ ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá ní abẹ́ Sunday Igboho. Tá bá wá ń ṣe gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí, ìwọ ni ìdáǹdè ni, ìwọ ni hunters club ni, ìwọ ni gbogbo ìró ẹkùn ni, gbogbo wọn pátá náà kóra wọn jọ sí ojú kan láti ṣe kíni, láti sọ wípé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ bàjẹ́, tí wọ́n lọ ń ṣiṣẹ́.
Èyí jẹ́ kí inú wa dùn gidigidi wípé ó dàbí ẹni pé ọ̀rọ̀ yìí ó ti ń yí àwọn ọmọ káàárọ̀ òjíire. Òun la ṣe wá wò níwò wípé ayọ̀ wa kún àkúnwọ́ sílẹ̀, nítorí pé a ní pé bàbá wa Ọ̀wọ́adé, Aláàfin of Ọ̀yọ́, kábíyèsí o, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Wọ́n ṣe bí akin nítorí pé wọ́n pe olóyè Sunday Ìgbòho, wọ́n fún ní ọ̀rọ̀ ìyànjú, wọ́n dẹ̀ sọ wípé gbogbo ètò tó ń ṣe pátá àwọn lọ́wọ́ sí. Nǹkan tó wọ́n bá ní gbàrà wípé tọ̀, nítorí àwọn tó kó sẹ́yìn o, gbà ẹ fi lọ ṣètọ́jú wọn, ẹ jẹun, ẹ jẹ́ kínú yín dùn láti lè gbé ìgbésẹ̀ tí ẹ fẹ́ gbé. Ẹ gbọ́n náà, ẹ ọmọ Yorùbá, kí la ti ń pariwo láti ọjọ́ ẹ̀ wípé àìrìnpapọ̀ àwọn ọmọ ejò ńkọ́, òun ló fìyà jẹ ọmọ ejò, nítorí pé wọ́n ní sèré bá ń lọ tí ọká tẹ̀lé, tí mọ̀nàmọ́ná tó náà tún gba tó tẹ̀lé, tójòlá tó náà fàyàwọ́, ta ni bàbá ẹni tó jẹ́ gbójú woná lójú ọba? Òun la ṣe ń sọ wípé ṣé rí, ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹ lọ́kọ́rọ́ lọ, ká wá fi àwọ̀ bá ẹdìyẹ, torí pé gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, ọmọ ológo tá a jẹ́, ìdá tí Ọlọ́run dá wa gẹ́gẹ́ bí olókìkí, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé a máa ń mọ̀ tán nítorí pé a kàwé, a gbọ́n nínú, a gbọ́n ní ìta, òun ló máa ń fa èdè àìyedè láàrin wa, torí pé èmi ni mo mọ̀, ìwọ ni mo mọ̀. Àwọn nǹkan yìí kò kí ń ṣe ọ̀dọ̀ wa nìkan, ó dẹ̀ jẹ́ nǹkan tó ń dàbí òwe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá mọ bí nǹkan ṣe ń lọ ní àgbáyé. Ẹ wo irú ìlú òyìnbó tá wà yìí, ara nǹkan tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó kan ní ìlọsíwájú òun ni wípé ẹ jẹ́ ká kọ́kọ́ mu nípa ọ̀rọ̀ English, tó jẹ́ pé àwọn ni wọ́n máa ń ṣe kí ni, àwọn náà máa ń sábà jẹ́ leader ní UK ń bì báyìí. Ṣe rí, nítorí ìmọ̀ tí gbogbo wọn mọ̀ àti bí gbogbo wọn ṣe rí ìta, ó máa ń jẹ́ kí àrífín wà. Kò wá ń ṣe àrífín nípa ti negative, àrífín nípa ìṣòtítọ́, ìfi òtítọ́ hàn, ìṣe rere. Òun lẹ ṣe rí wípé a lè máa wọra wa nílẹ̀ Yorùbá bí ẹni wípé bóyá a máa rí àgbà fín tàbí pé a máa rí ọba fín. Kò kí ń ṣe bẹ́ẹ̀ rárá, nítorí pé nígbà míì ara títa nípa bí a ṣe ń jẹ wá àti bó ṣe ń pa wá ní ìpakúpa, ó lè jẹ́ kálómi kó sì sọ, ó lè jẹ́ kálómi kó sì ṣe. Kò ń ṣe pé nítorí pé a fẹ́ di ọ̀tẹ̀ tàbí pé a nífẹ̀ẹ́ ẹnikẹ́ni. Tá a bá dẹ̀ ṣe àkíyèsí, a rí pé ńgbà míì tí wọ́n bá bí àwọn èèyàn wa tó bá tí tá a bá rí àwọn èèyàn wa tó bá sọ ọ̀rọ̀ àsọjù, ẹ rí i pé wọn dédé dìde láti máa sọ̀rọ̀ sí àwọn àgbààgbà, ṣùgbọ́n torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń ta ọ̀pọ̀lọpọ̀ wọn lára, òun ló ń fa àwọn ọ̀rọ̀ tó ń jáde, nítorí ìfẹ́ tán ní sí ìran wọn pé kò gbọ́dọ̀ bàjẹ́. Lóòótọ́ a lè má sọ wípé a lè lo ilé gẹ́gẹ́ bí excuse tàbí nǹkan kan, nítorí pé wọ́n ní àìfọ̀wọ̀ fún àgbà òun ni ò jẹ́ káyé ogún. Ẹ̀ wọ́n dẹ̀ ní pé tí a bá tẹríba fágbà pé dandan ni èèyàn máa tẹ̀lẹ̀ pẹ́. So a lè máa wo níwò wípé ó lè dàbí ẹni wípé àwọn èèyàn wa wọ́n rágbà fín, kò rí bẹ́ẹ̀ rárá. Ọ̀làjú ilẹ̀ Yorùbá àti ìfinútánni àti ìfẹ́ tá ní sí ara wa, ó máa ń jẹ́ kọ́rọ̀ míì jáde nípa ìtara. Ìyẹn ò dẹ̀ wá sọ ní sọ wípé bóyá a fẹ́ bú àgbà tàbí a fẹ́ rágbà fín. Lóòótọ́ a lè rí lára àwọn tí wọ́n ń ṣe àṣejù, tí wọ́n ń gbègbésẹ̀ tí ò yẹ, tí kò tọ́, tí kò dẹ̀ yẹ, nítorí pé gbogbo wa la mọ̀ pé ní ilẹ̀ Yorùbá ọmọlúàbí ni wá, akíndẹ̀ ni wá. Ìyẹn ló wá jẹ́ kí wọ́n wá ṣe àlàyé ọ̀rọ̀ yẹn wípé ìyẹn ti fi hàn wá wípé tá a bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ní ọjọ́ iwájú, gbogbo àwọn tó máa ṣe olórí wa, àwọn gan awọra wọn á lè fọwọ́ sọ̀yà pé wọ́n tó gbagba sùn lọ́yẹ́, tó ló mọ̀ pé àwọn ń bọ̀ ní ẹnu ìkọkọ̀ ọmọ Yorùbá tó jẹ́ pé tí wọ́n bá ṣe dáadáa, wọ́n máa tà wọ́n lábùkù. Ṣe rí lóyìnbó tá a wà yìí, ṣe rí Queen of England tó bá já iná lásán ní ọjọ́ kejì, ó máa bá lẹ́tà ní ẹnu ọ̀nà ẹ̀ pé ó já iná, nítorí pé ìfẹ́ tí wọ́n ní síra wọn àti àrífín láàrin ara wọn, òun ló fà á tí ọlọ́pàá àwọn ìlú yìí, àwọn tó máa ń ṣọ́jù láti gbé sáyé pé wọ́n rú òfin, òun ni àwọn tó ń ṣe òfin. Àwọn judges ni, àwọn ọlọ́pàá ni, àwọn immigration ni, àwọn customs ni. Pápá àwọn ọlọ́pàá, tọ́lọ́pàá bá ṣe nǹkan kan tí ò da wẹ́rẹ́nsìn, kíákíá làwọn media máa gbé síta, nítorí pé gẹ́gẹ́ bí English people tó jẹ́, wọ́n ti ríra wọn fún, wọ́n ti ríra wọn tán.
So ìfẹ́ àti pé má jẹ́ ó bàjẹ́. Àtẹ́bàdẹ̀ ṣàkíyèsí àwọn traces ni àwọn ọmọ Yorùbá ní, kò ń ṣe pé bóyá a fẹ́ wọn máa bú àwọn àgbàlagbà. Lóòótọ́, àwọn tó ń ṣe é à ní pé ó dàbí ìfàyèsílẹ̀ tàbí excuse fún wọn, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yìí, ìtara fún ìran wa òun ló ń fà á. Òun ni mo ṣe fẹ́ bẹ̀ wá, gbogbo ẹ̀yin ọba wa tẹ́ ń rò pé àwọn tí wọ́n wà ń di ọ̀rọ̀ yìí, tá à ń ṣe ìjàngbara, tá à ń sọ̀rọ̀ síta pé a rí yín fín ni, a sọ̀rọ̀ àbùkù fún yín ni, ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni. Àgbà ló ń rárá gbà ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé àgbà tí ò bá bínú, òun náà ni ọmọ ẹ máa ń pọ̀. Ẹ jẹ́ ká wo gbogbo àṣìṣe yìí, ká tì sẹ́yìn, ká wá dáwọ́ kúrò nínú àpọ̀n tí ò yọ̀, ká wá gbómi lákaná. Ẹ jẹ́ kí ẹ̀yin ọba wa, ẹ jẹ́ ká finú konú, nítorí pé ogun yìí ti wọlé tẹ́ ẹ má jẹ́ ká tanra wa. A fi sí inú àkọlé wa wípé Yorùbá land security. Gbogbo nǹkan tá à ń gbọ́ lórí tẹlifíṣàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wà expose sí àwọn bloggings, nǹkan tó ń gbọ́ ní media, òun làwọn náà ń gbé jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dẹ̀ ń jáde ní media yìí, gbogbo ẹ̀ pátápátá lórí irọ́, nítorí pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọba táwọn aráyé mọ̀. Managed information, àwọn olórí irọ́ foundation, òun náà máa ń tì síta fún wa. Bí nǹkan ṣe ń lọ gangan ní abẹ́nú, ní abẹ́lé, wọn kì í jẹ́ ká mọ̀ gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ ará ìlú. Òun la ṣe ń sọ fún wa wípé gbogbo àwọn ọ̀nà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbà láti máa fi wàhálà àti ìdààmú sí wa nínú agbádá, gbogbo ètò tí àwọn kan ń tò láti wá gbà wá ní ilẹ̀ láti òkè òkun, tó jẹ́ pé àwọn gangan ni wọ́n rán àwọn tó wà nílé ní iṣẹ́, tó dẹ̀ ń jẹ́ wọn ní iṣẹ́, gbogbo àwọn ọ̀rọ̀ yìí tí a bá máa fi sí etí ìgbọ́ wa, Ọlọ́run má jẹ́ kí ogun kó ká wa mọ́ láìrò tẹ́lẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ wá ni wípé ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká fi ìfẹ́ ká fi bára wa lò. Tá a bá ń sọ ká máa ríran, gbogbo àlà ń gbàdúrà kí Olódùmarè kó jẹ́ kí ẹ̀mí Tinubu gùn. Ṣùgbọ́n nǹkan tó yẹ ká máa sọ fúnra wa ni wípé Ọlọ́run kò ṣọ́ ni lọ́wọ́ ẹni tí ó ṣọ́ ni téèyàn ò ṣọ́. Àlàyé tá à ń ṣe ni wípé bí ilé ayé ṣe lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn, level tí ilé ayé fi ń grow lọ́wọ́lọ́wọ́ ń sìn, kí ni ìrètí tí ọmọ Yorùbá ní within Nàìjíríà? Àlàyé tá à ń ṣe ń sìn, ó kọjá bóyá ọ̀rọ̀ bóyá Ìgbò ń sọ̀rọ̀ Tinubu làdá tàbí nǹkan kan, ṣùgbọ́n à ń ṣe àlàyé fúnra wa nípa wípé ojú wo la mọ̀ tó máa mọ́ ní ọ̀la. Wọ́n dẹ̀ sọ pé bóni ṣe máa rí, ọ̀la ò ní rí bẹ́ẹ̀. Òun lẹ́ jẹ́ kí baba aláwo kó máa dífá ọ̀rọ̀ ọ̀run. Àwọn ọmọ káàárọ̀ òjíire, kí ni plan A wa? Kí ni plan B? Kí ni plan C? La ṣe ń rọ ẹ̀yin àgbààgbà wípé tí iná bá jó ẹni tó bá jọmọ ẹni, èèyàn kọ́kọ́ gbọ́ tara ẹ̀ ná. Ẹ jẹ́ ká sùn ká tàkàkà, ká ronú, ká mọ̀ wípé tẹnitẹni àkísà ní tààtàn. Olúwa dá wa ní Yorùbá gẹ́gẹ́ bí the super power of the entire black race of the world. Nǹkan tó ń deny Yorùbá òun ni the Nigerian factor. Ògo Yorùbá Nàìjíríà ń lò, ọlá Yorùbá Nàìjíríà fi ń jayé, gbogbo ọ̀rọ̀ Yorùbá ní Nàìjíríà fi ń ṣaranídín. Wọ́n dẹ̀ mú àwọn kan tó ń tà wá fún wọn. Ìyẹn là ń sọ pé ẹ jẹ́ ká address bá a ṣe máa gbọ́ òmìnira kúrò. Nǹkan tó wà lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, ó kọjá pé à ń ta ẹ̀pà, à ń ta gúgúrú lọ, nítorí wípé ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ṣe pàtàkì. A dẹ̀ gbọ́dọ̀ gbára wa kúrò ní oko ẹrú àwọn tó tà wá sí oko ẹrú. Kò a sọ̀rọ̀ nípa wípé bóyá k'anybody pé bóyá àwọn antagonize Tinubu, bí kò ṣe wípé kí ni ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá. Gbogbo eléyìí tá à ń sọ, iṣẹ́ àkàrà àti dùndú ní Tinubu family ká tó fi tó yẹ pé nǹkan tó kù lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, tọmọ Yorùbá tẹ́bí ń pa wọ́n ní orí títì, tí ò síná, tí ò sómi, 65 years of independence. Àwọn àlàyé tá à ń ṣe nìyẹn pé ẹ jẹ́ ká ronú, ká lọ wá bá a ṣe máa gbalẹ̀ wa Láti káwa náà ká bẹ̀rẹ̀ from ground zero, bá a ṣe máa jẹ́ super power of the black race. Gbogbo ilé tá à ń sọ yìí, àwọn ni kò wá sára ẹran. Yorùbá should be focusing and looking ahead to the greatness in the next 10 years. Nàìjíríà ò lè fún Yorùbá ní anything. Bá a ṣe máa wà ní for the rest of eternity tá a bá dúró sínú Nàìjíríà, torí pé àgbàrá òjò kò lówó ní ilé wó, onílé ni ò ní gbà fún. Wọ́n ti fi ògo Yorùbá tàràkà, wọ́n ti fi ráre, wọ́n ti fi wá jìyà, wọ́n wá gbé alẹ́bù pé ibi ti pa wá lágbára, wọ́n wá fẹ́ pa wá run. Àní ká dìde, ká gbára wa kúrò. Ẹnìkan wá sọ̀rọ̀ kọ́ lọ́ọ́ máa ta dùndú àti dòdò. Ọlọ́run ò dá wa lóṣì àwa pẹ̀lú ìyà tó fi ń jẹ wá. Ẹ wo ògo Yorùbá ń tàn sí káàkiri àgbáyé. Ẹ wá imagine can live normal life. Kò sí ìlú tó máa great tó Yorùbá ní gbogbo àgbáyé. Àlàyé tá à ń ṣe nìyẹn. Ẹni tó sọ̀rọ̀ kò ó ṣe àlàyé ọ̀rọ̀ bí nǹkan ṣe lọ ní Nàìjíríà. Ẹ wò ó, ṣe nǹkan fararọ fún àwọn èèyàn. Kò dẹ̀ kí nǹkan tọ́pọ̀lọpọ̀ dẹ̀ wá rántí ní pé kò kí ń ṣe Tinubu ló create problem Nàìjíríà. Àwọn àlàyé yìí, ó yẹ kí àwọn ọ̀jọ̀gbọ́n wa kan máa educate àwọn èèyàn wa. Nígbà tí Buhari kúrò ní ìjọba, ó ti ta epo Nàìjíríà fún bí ọdún 4 síwájú. Láti ìgbà tí Tinubu ti dé ìjọba, gbogbo epo tó ń kó lọ Nàìjíríà, wọn ò san owó ẹ̀, torí pé Buhari ti ta epo síwájú. Gbogbo àwọn tó bá blame Tinubu lọ́wọ́ ń sìn, wọn ò mọ nǹkan tó lọ Nàìjíríà ni, torí pé inú ìgbèkùn ni Yorùbá wà ní Nàìjíríà. Àwọn tí wọ́n ti ta epo for the past 4 years, tó yẹ pé the first 4 years of Tinubu, epo rọ̀bì lé àwọn ọ̀tá ń kó jáde, táwọn kan dé hàn bẹ́ẹ̀ tí wọ́n tá a dẹ̀ ń ṣàlàyé pé níjọ́ tí wọ́n ti dá NNPC sílẹ̀, wọn ò audit tiẹ̀ rí. Tá a dẹ̀ ń gbọ́ pé Central Bank of Nigeria, free flow ní. Nàìjíríà ò kì í ṣe ìlú rárá. It's a slave haven, it's a looting avenue fún gbogbo àwọn alágbára yìí. Abẹ́ colonial rules ní Nàìjíríà wà. Ẹ jẹ́ kí Yorùbá jáde kúrò. Àlàyé tá à ń ṣe fáwọn èèyàn wa nìyẹn. Ìlú tó jẹ́ pé lórí irọ́ ni wọ́n fi wá ṣe yẹ̀yẹ́. Ẹ jẹ́ kí Yorùbá kí jáde kúrò Nàìjíríà, kẹ́ wá wo àṣírí tí àwọn àgbáyé máa tú nípa ògo Yorùbá tó ti fi ń halẹ̀ for several hundreds of years. Ẹ jẹ́ kí Yorùbá jáde kúrò Nàìjíríà, kẹ́ wá wo àwọn àṣírí ṣe bẹ́ẹ̀ ní orí àṣírí bí àṣírí Amẹ́ríkà ṣe ń tún sìn nígbà tí Iran bẹ̀rẹ̀ sí defeat wọn. Ẹ wá wo bí àṣírí gbogbo nǹkan tó pẹ́ Nàìjíríà ṣe máa tú nígbà tí Yorùbá jáde kúrò ní abẹ́ Nàìjíríà. Àlàyé tá à ń ṣe fún àníyàn pé ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọba, ọba aládé nìyí, ẹ̀yin ló yẹ kẹ́ máa issue gbogbo àwọn minerals wa, ẹ̀yin ló yẹ kẹ́ máa authenticate bọ́n ṣe máa wá ilẹ̀ àwọn kùsà ilẹ̀ wa, ẹ̀yin ló yẹ kẹ́ máa give order out. Wọ́n wá fi ń sábẹ́ local government. A ní kẹ́ gba ògo yín padà lọ́wọ́ àwọn tí wọ́n fi ráre ẹ̀yin ọba wa. Àlàyé tá a ṣe fún yín nìyẹn. Yorùbá is the head of the entire black race. Àwọn gbogbo ọmọ, more than 70% of all the blacks in America, in UK, in entire Europe, DNA wọn Yorùbá ni now. Ẹ wo ìyà tó ti ń jẹ wá láti gba oko ẹrú. Ẹ wo bá ṣe, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní West African coast, gbogbo coastal area títí tó fi láti Èkó tó fi dé Sierra Leone. Yorùbá kí àwa la l'Accra náà. Yorùbá ló dá Accra sílẹ̀ náà. Gbogbo ìyà wọn fi ń jẹ wá, àdẹ ń faramọ́. Tí àbádẹ́ gbára wa lọ́wọ́ tá a wà yìí, ó di gbére fún Yorùbá, a lè gbére mọ́ títí ayérayé. Kò láti pé ìjà yìí, a gbọ́dọ̀ ja ìjà yìí ní àjàdíjú ká lè kúrò ní oko ẹrú gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Àwọn kan máa ń bá a sọ̀rọ̀ àkàrà àti dùndú. Ṣé nǹkan táwọn gbẹ́kẹ̀lé nìyẹn tí wọ́n fi tó yẹ pé ọmọ a single daughter, wọ́n $3 million cash down wọ́n fi ralé fún ní Amẹ́ríkà, ká má yẹ sọ ilé tó tà ní 40 million nílùú yìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà, àbí ká torí ká fẹ́ jẹ màálù ká máa pe màálù ń bọ̀ yàtọ̀ ká fẹ́ jẹran? Àní oko ẹrú ni ọmọ Yorùbá wà, and we are the greatest in the entire world. Ṣùgbọ́n wọn àwọn tó kiri wa as the greatest in the entire, àti ṣẹgbẹ́ America in glory, àti ṣẹgbẹ́ Britain in glory. Ẹ̀yin ẹ wo àrà tí ọmọ Yorùbá ń dá káàkiri àgbáyé lọ́wọ́, kẹfì yẹn ẹ fi measure nǹkan tí Yorùbá jẹ́ ní tí Yorùbá jẹ́.
Bàbá Ògúnríbidó, bàbá Ògúnríbidó.
Àwọn tó ṣiṣẹ́ ní àgbáyé.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà.
Àwọn lásán ni wọn kì í ṣe àwọn stars. Àwọn real stars wa, wọ́n wà ní ilé tó ń rùn pa nílé, tó yẹ pé they are big stars. Àwọn tá a jáde síta, flow overflow lásán ni wá. A ní ògo tó lọ dáwọ́ Yorùbá, a gbọ́dọ̀ lò ó. Àwọn kan máa
Amọ̀ pa lógo, amọ̀kọ́ lọ́n dóògó bá wọn.
Kò sí ojú tó máa á jẹ́ ní sùúrù, ojú tó máa mọ́lọ́dà hà mọ́. À ń Tinubu, Tinubu tó bá dọ̀la, Àwọn tá à ń sọ yìí, wọ́n ń ṣọ́ wa ní ṣé ẹni tó máa fẹ́ mu lé ní wọ́n á mu. Ìbẹ̀rù wọn ò ní wípé ìbínú tó máa bí Yorùbá tó máa kúrò Nàìjíríà, wọn ò fẹ́. Òun náà ṣe ń wò ó, wọ́n fẹ́ lo election kó lè rí nǹkan dìmú. Tó wá election ẹ̀dẹ̀, wọn ò ní jẹ́ kó win ní ẹ̀. Nǹkan tó máa wá ṣe ni pé wọ́n wá militarize ilẹ̀ Yorùbá. Wọ́n wá ṣe tí wọ́n, if worse comes to worse, wọ́n á lọ military. Ṣé bá rí wọn tó lọ military, orí ọ̀fẹ́ Ọlọ́run ló jẹ́ kán jáde. Gbogbo àwọn tó náà fọwọ́ gbà wá sílẹ̀, àwọn náà wà nídìí ọ̀rọ̀. So oko ẹrú la wà, wọ́n ti ká wa mọ́. Àwa ni ká sùn kàkà, ká lọ ronú káwọn bá ṣe máa gbára wa kúrò. Oore ọ̀fẹ́ dẹ̀ wà fún wa torí pé kò tí ì pẹ́jù fún wa. Ṣùgbọ́n tá a bá fi ìmọ̀ ṣe ọyọ kan, gbogbo àwọn ọba yìí, wọ́n á lé wọn kúrò lórí àpèrè wọn, tó yẹ pé ẹlòmíì asáré àgbàgbé adíẹ̀ sí ààfin. Òun la ṣe ń bẹ̀yìn ọba wa pé ẹ kóra yín jọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ọdẹ wa, gbogbo ẹ̀yin security services nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká wà ní abẹ́ one umbrella, ká ja ìjà yìí. Tí a bá ja ìjà àdíjú jà lọ́wọ́lọ́wọ́ sìn, láàrin ọdún 2 sí ta wà yìí, ilẹ̀ Yorùbá ò ní sí mọ́. Ẹ jẹ́ ká wo nǹkan tó ti ń ṣẹlẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ wo nǹkan tí ọmọdé àmì láfíà sọ lẹ́ẹ̀kan yẹn. Gbogbo ọ̀rọ̀ yìí láti sọ. Ẹ wo 2021 ní Àmọ̀tẹ́kùn chairman Kúnlé Tóògùn ti ṣe fún wa pé wọ́n ti encircle wa. A tún wá fún wọn láì for 5 years more láti encircle wa mọ́, láti kóra wọn wọlé mọ́. Wọ́n bá fẹ́ sọ wá di one to one, tó kún bá bẹ̀rẹ̀ tán, kọ́ lè wá pa wá run. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Gbogbo àwọn tó ń kawó lẹ́yìn ọba wa lọ́wọ́ tẹ̀ ẹ̀yin, owó tó yẹ kẹ́yìn máa kà lé àwọn lọ́wọ́ náà kà lẹ́yìn lọ́wọ́. A ní kẹ́ padà sípò yín. Ìjọ àwọn ọba náà pé ẹ̀yin ló yẹ ká máa yan president, ẹ̀yin ló yẹ ká máa yan governors. Ọba tẹ́ ẹ jẹ́ lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló tún kàn náà. Ẹ̀yin làwọn kan wá tó wá fi ń ráre tí ó yẹ kẹ̀lú tí àyà yín wá ń jẹ́ láti dojúkọ other local government. Ṣé ọba Kano àti ọba Sokoto, ṣé ọmọ wá sí Aso Rock? Tó bá pèèyàn ní àbí fún ara rà pa ìfun ẹ̀ mọ́. Ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká gbára wa kúrò, ká kógo wa, káwa náà ká wá lọ bẹ̀rẹ̀ from ground zero. Ìjà yìí tí àbájá ní àjàdíjú, àwọn tó ń bá wa jà ju Fúlàní lọ. Àti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wa, àgbọ́ àgbọ́. Àwọn tí gbogbo Áfíríkà dẹ̀ ń sá fún pé oko ẹrú ni wọ́n kó wọn sí, ibẹ̀ làwa dorí kọ ní abẹ́ Tinubu. Àgbọ́ o, àgbọ́n gbà tó wá dọjọ́ iwájú, àá máa tún tàn mí pa. Ẹ ṣeun. Ọ̀la àjíà.
Àní kí la fẹ́ fi gbalẹ̀ wa, bàbá Ògúnríbidó?
Bí òní ṣe rí, ọ̀la òní rí bẹ́ẹ̀ ló ń jẹ́ kí babaláwo kó di fa ọ̀rọ̀ ọ̀run. Àwọn tí ẹ̀ ń bá tayò yìí, wọ́n mọ̀ ẹ́ ju bẹ́ẹ̀ ṣe máa
Kò sẹ́nìkan, àwọn ò bẹ́nìkan kan tayò. Àwọn wo lè bá tayò?
Àwọn Fúlàní, sọ̀rọ̀ mi yé yín.
That's right.
Àwọn tó ń lo Fúlàní sílẹ̀ Yorùbá, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe.
Ẹ kò burú. Ṣe báwọn èèyàn ni, ṣe bí àwọn èèyàn ni, bí ọmọ Yorùbá ṣe ń ṣe yá àláwù náà láti ń ṣe yá àyàsẹ̀.
Ìjà Yorùbá lọ́wọ́lọ́wọ́ ń sìn, ó ju ìjà Fúlàní lọ. Sọ̀rọ̀ mi yé yín. Àlàyé tá à ń ṣe fúnra wa nìyẹn. Ìjà tá a dẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́ ń sìn, ó kọjá àkàrà àti dùdú lọ. A gbọ́dọ̀ díjú ja ìjà yìí kí àwọn ọmọ káàárọ̀ òjíire.
Kí lẹ ṣe fẹ́ jà á? Kí lẹ ṣe fẹ́ jà, bàbá Ògúnríbidó?
Security tá à ń sọ yín sìn, àwọn tó gbé security wá, àwọn náà, àwọn tó polè kó wá jà, àwọn náà ló polóko kó wa mu. Àdúrà wa ni pé kí ṣọ̀kan wà nílẹ̀ Yorùbá, ká lè rí ogun yìí jà, nítorí pé gbogbo ilé tó wà nílẹ̀ yìí gan, àwọn ọ̀tẹ̀ tó wà tá à ń dá sílẹ̀ tó kí gbogbo apápátá, a gbọ́dọ̀ wá bá a ṣe kọ́kọ́ máa fọwọ́sowọ́pọ̀ ná, kí ogun má bàa ṣẹlẹ̀ láàrin wa ní ọjọ́ iwájú.
Ó ti ń ṣẹlẹ̀. Àwọn kan wà tí wọ́n ń tó o. Àwọn kan wà tí wọ́n ń tó o.
Ká lè ṣẹ́gun. Wọ́n tẹ̀ sọ pé bí òní ṣe máa rí, ọ̀la òní rí bẹ́ẹ̀ ló ń jẹ́ kí babaláwo kó dífá ọ̀rọ̀ ọ̀run. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, gbogbo àwọn àlàyé tó ń ṣe fún wa láti ọjọ́ pípẹ́ wá, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé lórí irọ́ ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan, wọn ò jẹ́ ká mọ̀. Wọ́n sọ̀rọ̀ election sí àwọn tó wà lẹ́yìn àwọn Fúlàní, àwọn náà ń gba èrò tiwọn. Òun la ṣe ń sọ wípé ẹ má jẹ́ ká kó gbogbo ẹyin wa sínú apẹ̀rẹ̀ kan ṣoṣo. Àlàyé tá à ń ṣe nìyẹn. Ẹ jẹ́ kí ẹ̀yin àwọn àgbààgbà wa, àwọn ọ̀jọ̀gbọ́n wa, ẹ jẹ́ kán máa jíròrò, nítorí pé tá a bá lajú kan, ká di èkejì, ká máa fojú kan ríran, nítorí pé a gbọ́dọ̀ ṣubú. Gbogbo ìjà tá a máa jà lọ́wọ́lọ́wọ́ ń sìn, tí a bá jà ní àjàdíjú, a jẹ́ wípé kọ́lọ̀ kó má fọwọ́ fún ọ̀tá mú wẹ́ àní kí ọmọ Yorùbá
àjàdíjú, a jẹ́ wípé kọ́lọ̀ kó má fọwọ́ fún ọ̀tá mú wẹ́ àní kí ọmọ Yorùbá àjàdíjú.
So, ẹ má bínú. So òun la ṣe ń sọ wípé ẹ má jẹ́ ká sọ àsùnpìyè. Ẹ jẹ́ ká gbìyànjú ká mọ̀ wípé ewu ńlá wà ní oko lóńgẹ́.
Lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ewu ni, nítorí pé ká má ṣe kó gbogbo ẹyin wa sínú apẹ̀rẹ̀ kan ṣoṣo, torí pé tó bá jábọ́, gbogbo ẹ̀ ló máa fọ́. Ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin ọba wa, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fi iyè dénú. Àwọn tó ń ṣẹ̀yìn nínú àwa tá à ń ṣe gbogbo ìjàngbara yìí, ẹ fọwọ́ wọ́, nítorí pé àgbà tí ò bá bínú báyìí, òun lọmọ ẹ̀ ń pọ̀. Gbogbo ẹ̀yin ìjòyè wa náà, ẹ jẹ́ ká wà nínú ìṣọ̀kan. Bẹ́ẹ̀ ṣe àwọn gbogbo àwọn jagunjagun wa tán jẹ́ olórí, bẹ́ẹ̀ ṣe máa gbìyànjú láti jẹ́ kí wọ́n ṣiṣẹ́ papọ̀, kó má síkù sínú, nítorí pé tá a bá la fẹ́ gba òmìnira, tí ò bá sí ìfẹ́, àṣetún máa wọnú ogun tuntun ni. Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká lo foresight, ká fi paná ogun ní ilẹ̀ Yorùbá, nítorí pé ká má di pé a jẹ ogun ìta tán, a tún á bẹ̀rẹ̀ sí jẹ ogun tilé. Òun la ṣe sọ wípé ẹ jẹ́ ká wà nínú ìṣọ̀kan, ní inú ìfẹ́ kan, ní inú ẹ̀mí kan, ká lè ṣe àṣeyọrí tọ́ ní agbára àṣẹ Ọlọ́run. Ọlọ́run ò ní fi eléyìí ṣe àṣemọ́ fún wa. A máa tẹ̀síwájú náà ni. Ìyá mi, ẹ kú ohùn látẹ̀kan, ojú ò mà ní tì yín o, ọ̀tá ò ní kàn yín ẹ̀, nítorí pé iṣẹ́ mọ̀ ń gbà míì, tọmọ àyà méjì tó máa wọnú yàrá, tó máa bára wọn sọ̀rọ̀, tó bá rẹ́rìn jáde ní ìfún wọn ni. Wọ́n tí ọ̀rọ̀ ńlá bá jáde, wọ́n á jáde, wọ́n á dijú mọ́ra wọn. Ẹ gbójú sí padà.
Gbàgede Ìmọ̀ TV